Ẹ̀yin tó wà ríran rẹ̀ jàre, gbogbo yín rìn mọ́ kiri sí pé ẹ kú ojúmọ́, ṣe àlàáfíà rẹ̀ gbogbo yín rẹ̀ jí. Gbogbo ẹ̀yin tó jẹ́ olólùfẹ́ èmi kò fẹ́ràn tù ìgùn, èmi mò ń kí yín pé ẹ kú ojúmọ́ o. Èmi gangan IT olórí olóore àbáṣẹ̀dọ̀ fún gbogbo àwọn ìgbìn, èmi ló ń kí yín pé ẹ kú ojúmọ́. Mo rí orin kékeré kan tí mo fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé ẹ̀yin màmá màmá àtẹ̀yìn bàbá Òkúnrẹ́ rábọ̀kà mi tẹ́ wá sí ibi gbígbà, ẹ̀yin tẹ́ ń gbọ́ kọ́mẹ́tì mi, tẹ́ tún fọ́rọ̀ mi, gbogbo lórí mo kí. I love you too much. Lágbára bàbá Èdùmàrè kò ní sí wàhálà inú rẹ̀ yín agbára Ọlọ́run. Ibà wá sí ọ̀gá ara rí fún yìí, tẹ́ bá ti rí ṣó, tẹ́ bá rí ṣó méjì kúnlé, ẹ pè mí kó fẹ́ràn tù àbáṣẹ́dọ̀ Kúnlé Rábàkà mi kí wàá lọ ṣe kan fún yín o, torí pé èmi gangan lóró ni kò fi ìran tù èrè tán sọ lọ́wọ́lọ́wọ́. Arájí Suleiman Arẹ́ka Kíbra Fuji, ẹ pè mí tẹ́ bá ti rere, màá dá yín lóhùn, torí Yorùbá sọ, Yorùbá pa òwe sí Òkúnlé Rábàkà. Yorùbá sọ wípé ojú rárá kọrí ló fi sọ́ọ́rí Òkúnlé Rábàkà. Èmi kò fẹ́ràn tù ló sọ fún yín, ìdòdò ọ̀rọ̀ mo sọ fún yín ẹ o. Ṣe gbọ́ bó ṣe rí rọrí sí ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ mi? I love you so much. Mo kó yín jẹ jàre. Yorùbá sọ̀rọ̀ pa òsínú ẹ̀. Yorùbá sọ pé igi ògógóró máa gún mi lójú, Ìkòròdú ti wò. Ẹ ṣé jàre, mo dúpẹ́ lọ́wọ́.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.